Èmi ń bí i lónìí. Ìṣíwájú iṣẹ́ àgbà kí ló dé Nàìjíríà oṣù gbogbo nítorí banking body tí mo máa gbé wọ ọ́fíìsì. Body Christ ni mí, Daddy tí ọ̀làwọ̀ wọ́rí Victoria Secret tó máa padà wá bẹ́ẹ̀ Nàìjíríà. Èmi tí mi ò gym ní gym Nàìjíríà, ṣé mi ò mọ̀ yìí? Pàǹkóró náà ń gbé gbogbo gym yẹn. Gym UK lásán tí bá gbé báyìí. Ara mi á ṣe bọ̀kúbọ̀kú ni. Ó yá mi ó jáde fi tọ́ ṣan ìsè pamọ́. Who is here? Give me straight stop. Òyìnbó pẹ̀pẹ̀, ó yà mo fẹ́ gbé waist. Thank you, my brother. Ó yá, ó yá, ó yá, àwọn wo ló wà? Give me shirt, I ready, yes. Ah, you can't say it, I wear shorts. Yeah, òkú, mama, mọ́nà, ẹ̀ka, I can't carry stop. What's it your morocco? Next time, another one, please. I don't do that one, mi ò ṣe. I can do this one, e easy. Oh, I like to carry this one. Mo ń gbé baby, ilé òní lágbára. Yeah. Ìkélé àwọn gbé ìwúlẹ̀. Ìṣẹ́jú I no do, no, I no reach. Which one again? I Jimmy, shut up. This is the one you should have told me to do. Is it not this one that will bring out tears? Ah, tó máa mú ìdí mi gan délé gangan mo ní. Ready? I ready. Like this? Oh, ah, ogun àwọn ìjìnlẹ̀ ìfẹ́ àtóbi jù. Wọ́n ṣé yẹn yọ? Ìyẹn náà ti tó. Ó jọ àbí? Ó jọ tó kan lébè. Ó kan lébè. That one is enough. Thank you, ọmọ Yorùbá nìwọ náà.